Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ̀hẹ́n, madam.
Yes, sir.
Ẹ jẹ́ aṣalábàárò yín.
Bẹ́ẹ̀ ni sir, mo fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà kan ṣalábàárò mi. Èmi ní first born mummy mi. Obìnrin dẹ̀ ní gbogbo wa. So Àwa six.
Mélòó dẹ̀ ní?
So university graduate ní mi bí mo ṣe wà, but aṣọ ni mò ń fọ̀, àgbàfọ̀, kì í ṣe laundry o, because mi ní washing machine, mi dẹ̀ ní generator.
Madam, omi ti ń dà lójú yín.
Kì í dẹ̀ ṣe ilé olóṣì ni mo ti wá, because gbogbo àwọn step sisters mi, bí kan ra mọ́tò ránṣẹ́ sí daddy mi, bí kan tún lé kọ́, bí kan wọ́n máa ń gbé nǹkan rere ṣe, but gbogbo èmi mi ò tí ì máa rí bí mo ṣe wà yìí, mo ti close to 40. Ìkan náà àbúrò mi tó tún ṣe wedding, tó ń jàjà ṣe wedding, after like 2 weeks tó ṣe wedding ní iṣẹ́ tọkọ ẹ ti ṣe tipẹ́tipẹ́ náà ní case yẹn ló dìde padà náà ń gbé lọ sí Iléṣà.
Spring up.
Ìgbà tó Yes, ìgbà tó tún overcome yẹn, ó tún di wípé wọ́n wá ọmọ títí títí, wọ́n rí.
Prison.
So ó kàn ṣáà dàbí pé wọ́n kàn ṣáà fẹ́ kí gbogbo ọmọ tó tara mummy mi jáde, because gbogbo prophecy tó ń sọ láti kékeré sí wa, kò sí kankan tó wá sí ìmúṣẹ. Mo wá lálàá ńgbà kan pé mo rí màálùú nílá tó ti sick, ó ti tóbi, ó ti wá sick, ó ti ń jẹrà mọ́lẹ̀ díẹ̀díẹ̀. Èèyàn yẹn wá sọ fún mi pé, ah, pé ṣé mo ti rí màálùú yẹn, pé tí kò bá kú, pé kò sí solution
Fún ọ̀rọ̀ yín o.
Yes, so pé kò sí solution sọ̀rọ̀ mi. So ìyẹn lọ bẹ́ẹ̀. Màá tún máa wá lá àwọn àlá bíi pé mo fẹ́ gun staircase, màá fẹ́ gun staircase, àwọn èèyàn ń gun lọ freely tí kò sí ìdíwọ́ kankan, but tó bá ti di tèmi, àyà mi máa máa já, ẹ̀rù máa máa bà mí, á dàbí pé staircase yẹn pé kò strong, pé ó máa já. So àwọn èèyàn máa máa fún mi ní assurance pé gùn, kò sí nǹkan tó máa ṣe ẹ̀, but èmi máa máa bẹ̀rù, time á ti lọ. At the end of the day, mo lè gùn o, but màá ti waste time. Mo tún lálàá ńgbà kan pé omi tó pọ̀, pé ó fẹ́ gbé ọ̀tá mi lọ, orí nìkan ló kù báyìí, kò jẹ́ Ọlọ́run ṣàtẹ̀ ló yọ mí. So èèyàn kan dẹ̀ ti sọ fún mi rí pé, ah, pé èmi tí mo jẹ́ first born yìí, pé tí mi bá lọ múra kí n bọ́, pé gbogbo àwọn àbúrò mi, kò sí kankan tó máa lọ. So ìgbà tó di iléyà kù ọ̀la, because nílé wa máa ń, ẹ mọ̀, polygamous family, pé ká fún daddy wa ní nǹkan, mo wá rí i pé gbogbo àwọn yòókù tí daddy mi ò tiẹ̀ pè wá mọ́. Wọ́n máa sọ wípé àwọn ò fẹ́ dà yín láàmú ni, but Ọlọ́run má yẹ kí tiwa gbé, kí ti mummy mi gbé. Wọ́n ti dàgbà kọjá ọjọ́ orí wọn. So mo wá pe daddy mi pé, ah, pé daddy, ẹ jọ̀ọ́, pé ẹ má wò wá níran, pé kí ló ṣẹlẹ̀, pé inú èmi àtàwọn ọmọ ìyá mi kò sí kankan tí wọ́n pé kí n má parí, pé orí burúkú ọ̀rọ̀ wo ni mò ń bá wọn sọ lórí fóònù? Ṣé wọ́n sọ pé àwọn làwọn ń ṣe mí ni, làwọn ń ṣe yín ni? Mo ní à, kò ń ṣe pé bóyá ẹ̀yin lẹ̀ ń ṣe mi, ò mú àjẹ́ mi, ò mú oṣó, but kéèkan tiẹ̀ pé kọ́ máa wò wá, wọ́n kàn ṣáà pa fóònù mọ́ mi létí. Àwọn èèyàn máa promise mi, máa sọ pé ká má mọ̀ ẹ́ gan, kí n má mọ̀ ẹ́ rí gan, ó better ju bí mo ṣe wá mọ̀ ẹ́ tí mi ní lè ṣe é lóore. Ha, at the end of the day, kò ní sí nǹkan kan. Wọ́n tún bá mi wáṣẹ́ voluntary job tó jẹ́ pé wọ́n ò ní sanwó, wípé bóyá opportunity máa lè jáde as time goes on. Wọ́n tún gbà mí fún ṣe voluntary.
Láì sanwó?
Yes.
Tẹ́ ẹ fẹ́ ṣe lọ́fẹ̀ẹ́?
Bẹ́ẹ̀ ni sà. Ọjọ́ dẹ̀ ń lọ, mi ì lè lọ lé mojú tì mí. Gbogbo àwọn àbúrò mi, àwọn step sisters mi, wọ́n ń ṣe nǹkan rere. Ó wá dàbí pé gbogbo ọmọ tí mummy mi bí, kò sí àṣàdànù nínú gbogbo wa o. Tẹ bá rí àwọn ọmọ ìyá mi, in fact, wọ́n dẹ̀ ti máa ń sọ fún, there was a time tí daddy mi mú ẹnìkan tó máa ń ríran.
Kí náà fi máa ń pè yàn láṣàdànù?
Mi understand, sir.
Ẹgbà tẹ ní ọ̀sà ṣàdànù ni, kí náà fi máa ń pè yàn láṣàdànù?
As in, kò gbogbo wa dúró dáa, kì í ṣe pé bóyá arọ lápá, arọ lẹ́sẹ̀, àbójú dùnyàn kan àbí nǹkan kan, ọmọ dúró dáadáa.
Ntẹ́yìn rò pé wọ́n fi ń pè yàn láṣàdànù?
No, mo kàn ẹ mọ̀ pé bí ojú mi ṣe fojú wò ó.
Àpò ni wọ́n ń pè láṣàdànù.
Àpò.
Ntẹ́ ẹ̀ ní iná lèèyàn kì í ní tí wọ́n fi máa ń pè láṣàdànù tó ti yé yín.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹni daddy yín ò pè yín mọ́?
No, wọ́n pè mí tiẹ̀ ní inú kan tiẹ̀.
No, àsìn tó bá tó time ọdún tẹ́ fẹ́ gba nǹkan lọ́wọ́ àwọn ọmọ.
Wọ́n á ní àwọn mọ̀ pé Àwọn ò dá àwọn ọmọ kéékèèké tí ó jẹ́ pé èmi ni mo gbé jó.
Táwọn ọmọ dà yín láàmú ni. Àwọn àṣàdànù nìyẹn, àṣàdànù, because bẹ́ẹ̀ ṣe wà yín sìn pẹ̀lú condition tẹ wà nígbà ní káwọn má dà yín láàmú láti pé bẹ́ẹ̀ bá lọ lé gan-an tẹ́ ẹ̀ wọn kí ẹ̀.
Dé gbàtà kéré.
Ẹlẹ́nìkan lálàá kan.
Bẹ́ẹ̀ ni, èmi gangan náà mo máa ń lálàá gan.
Ó yẹ jẹ́ ń gbọ́.
Mo máa ń lálàá gan. Ìjọ́ kan wà tí staircase méjì wà, mo tí mi tẹ̀ ń mú eegun bọ̀, mo ṣáà ti wà lókè ẹ̀. So ibi tí mo fojú sí wípé òun ló dúró dá tí máa gbà sọ̀kalẹ̀, ìkejì wà, èyí tó wà lókè yẹn, ó dàbí pé ó wà slopy, pé tí bá gbẹ́sẹ̀ lè máa ṣubú. So ìyá kan wá jáde sí mi pé, "Ah, nǹkan tó yẹ kẹ́ fi ríran, ẹ máa ké ojú tó yẹ kẹ́ fi ríran, ẹ máa fi tẹ̀lẹ̀."
Ẹ fi tẹ̀lẹ̀.
Pé ṣé o mọ̀ pé tó bá gba ibi tó fẹ́ gbà yẹn, wàá kú ni? Ah, wọ́n ní à pé bọ̀ ibẹ̀ yẹn pé ó fẹ́ yọ̀. Ìyá yẹn ṣáà ní kí iṣẹ́ kúrò lójú ọ̀nà fún un. So ọkùnrin kan wá dúró ní staircase tí wọ́n ní pé tí mo rò pé òun ló máa gbé mi ṣubú yẹn, pé kí mo wá pé òun máa fà mí, òun máa fà mí. Mo ṣáà ń sọ pé mi ì lọ, pé ah, ọkùnrin yẹn ṣáà ní sùúrù títí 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 títí. Ìgbà tó ṣàyà, mo ṣáà wò pé time ti ń lọ, mo wá fún lọ́wọ́ mi pé òkè, pé kó fà mí sọ̀kalẹ̀. So bí mo ṣe gbẹ́sẹ̀ lé first staircase tó ń dẹ́rù bà mí yẹn, mo wá rí pé gbogbo èyí tó wà ní ẹ̀yìn ẹ̀ gan, ó dúró dáadáa, kò í ṣe nǹkan tó lè gbéyàn ṣubú. So bó ṣe wá gbé ẹsẹ̀ tí mo ṣe gbẹ́sẹ̀ lé bẹ́ẹ̀, mo wá ní à pé, ah, pé ó ṣe é pé kó fi mí sílẹ̀, pé mi ì mọ̀ pé nǹkan tí mo lè gùn náà ni pé ẹyọ kan yẹn ló ń dẹ́rù bà mí o. So bí kí n wà lójú ọ̀nà kan, kí n kàn ṣáà máa waste time níbẹ̀. I kept asking myself pé kí ni nǹkan tí, what is it that you are doing wrong? Ọ̀nà wo ni mò ń tọ̀ tí kò yẹ kí n tọ̀? Mo kiri kúlí níbi tí alájì, ẹ wo, mi lè sọ gbogbo ọ̀rọ̀ tán.
Ẹ kiri kúlíkúlí.
Ẹ wo, ah.
Are you a graduate?
University graduate, sir.
Ẹ dẹ̀ ń kiri kúlíkúlí.
Ẹni aṣọ ni mò ń fọ̀ báyìí, ojú tiẹ̀ mi tiẹ̀ lè fọṣọ because ó ti rẹ̀ mí.
Kí ni discipline?
Animal production and health science.
Wow.
Ẹ wo, ó dàbí pé wọ́n fẹ́ kí n takú sójú kan ni.
No, wọ́n fẹ́ waste time yín ni.
Yes, èmi àtàwọn àbúrò mi.
Ó lè padà dá fún yín, yóò ti pẹ́, wọ́n fẹ́ kó pẹ́.
Mi ò fẹ́ kó pẹ́ ni.
Àwọn fẹ́ kó pẹ́ ni. They want to waste your time.
Nígbà kan, daddy mi mú àwọn, bóyá mi rántí, bóyá àfa àbí babaláwo àbí nǹkan wá sílé. Ó ṣáà ní ṣojú gbogbo àwọn other wives àti mummy mi àti gbogbo ọmọ. Ó ṣàbẹ̀rẹ̀ sí ní ríran, ta ló bí ọmọ yìí? Ah, ẹ mójútó o, tó bá ti lọ́kọ báyìí, ah, ẹ wò ó, ọmọ kan bíi kinní kan ni. Bí mo ṣe kéré tó ń gbà yẹn, mo wá sọ pé aṣọ yẹ kí daddy lè ṣe irú nǹkan báyìí lójú gbogbo èèyàn. Gbogbo ìlérí yẹn, wọ́n jẹ́ kó wá sí ìmúṣẹ, wọ́n jẹ́ kó wá sí ìmúṣẹ. Bí pé bí mo ṣe wà yìí, mi ò lè tí má rí kọ́ ọmọ mi, ẹ̀rù máa bà mí pé torí wọ́n wà on drug. Wọ́n kàn ṣáà jẹ́ kí gbogbo ẹ̀ ranra wọn lọ́wọ́ ni. Màmá bẹ̀rù kó ṣáà má jẹ́ pé wọ́n ní attack, kó má yẹ pé wọ́n ní ìdòwò, because mi ò lówó, kò sí ìkankan, body kan wà ní, kò sí anything. Ó ní mo ṣe wá lálẹ́ pé kẹjọ, because mo ti fẹ́ wá tipẹ́tipẹ́, mi yẹn máa ó jẹ́ máa lọ, ó jẹ́ máa lọ. Mo sọ fún mummy mi gan pé kọjá ká wá. Mummy ní, "Ah, hey, orí rédíò ẹ, táwọn èèyàn bàbá ẹ bá rí àwọn èèyàn tán mọ̀ yín kíní kan kan kan." So ẹ̀yìn ìgbà yẹn mo wá nígbà yẹn, bóyá early this year, mi bá tún wá mọ́. Wọ́n wá fún mi date, mi wá wá mọ́. But láti bí a month tí mo ṣáà ń sọ pé gbogbo nǹkan tó bá fẹ́ delay mi, màá ṣáà make sure pé mo ṣáà dé bí báyìí. So mo ṣe wá pé kẹjọ kẹ ẹ ṣalábàárò mi àtàwọn ọmọ ìyá mi àti tí mummy mi, kọ́ má yẹ kí ti wá gbé, kọ́ má yẹ kí ti wá gbé. Èmi náà fẹ́ ṣe nǹkan rere.
Ẹ dé o, ẹ dé o. Ẹ dé o, ẹ dé o, ẹ dé o.
Yes, sir.
Ẹ dé o. Mr. Denwe nìyẹn, Mr. Táyé Bọ́lá àbí Mrs. ní Táyé Bọ́lá. Ẹ jọ̀ọ́, ẹ pè nọ́mbà tí mo send sí yẹn, ẹ ti máa rí, mo ti reply nọ́mbà yẹn, ẹ pè nọ́mbà yẹn sí. Ẹ ṣé. Ẹ dé o, wo.
Yes, sir.
Àti yóò fira rẹ̀ gbòdì tí wọ́n bá níṣẹ́ jẹun ṣe ẹ ti yóò ní àti yóò Inú àwọn tọ́lá wọn ti yóò ẹni tí ò tí yóò wà ń bẹ̀ o.
Okay.
Orí ara rẹ ni ó dù.
Àṣegòmọ́ra lọ́pọ̀lọpọ̀ ńlá. Apaniwà nílé o, apaniwà lóde. Ẹ̀wẹ̀ ní báyìí o, ayé ṣòro.
Jẹ́ kórì rẹ̀ ó sun àkọ́ràn gba.
Bẹ́ẹ̀ni.
Àwọn pé bórí kan bá sun àyọ̀ ọ̀ràn gba.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ kórì rẹ̀ ó sunwọ̀n kọ́ràn gba. Nígbà tí tiẹ̀ bá gbọ́, wọ́n béèrè pé bo ló ti gbọ́ ọ̀rọ̀ ààyè mú arìn kọ́kọ́ jẹ́ tiẹ̀ ó gbọ́ ná.
Màríà
Ní tẹ́ḿpìlì o. Wọ́n ta Jósẹ́fù fún Fẹ́rò.
Sórí tó bá ń bá a lọ báyìí, tó o bá tí ìrọ̀nà àbáyọ, ó ti rọ́nà àbáyọ báyìí o.
Okay. Mi.
Ẹ gbogbo ìgbà tẹ́mi kan pé ọmọ wa kó ọmọ wa hùn à inú tàwa ń dùn ni o. Àbẹ́ẹ̀ ni kò tí kàn án nù. Ebi àwọn tí ń ṣe ọ ní òṣètàn àti fi ọ́ lẹ̀. Àbẹ́lò la gbà lọ́wọ́ rẹ kó o tó jókòó bí o jókòó sínú. Ẹ kí wàá ní ọ̀fẹ́ wá sí bó o sì ti jókòó hùn, ẹnìkan kan ò rí ọ, èmi wọ́n ń rí àgbẹ̀ kámẹ́rà sí ọ lójú. Kẹ́kẹ́ ẹyọ kan tó lè mú ọmọ wà náà ni pé gbógun ọba ṣe tán àti ṣẹ́. Gbógun bá ti ṣe tán àti ṣẹ́, ìwọ ráàyè wá ìníwọ́ ṣe ráàyè àti jókòó ń bẹ̀rẹ̀ lẹ́nu. Kì í ṣàga téèyàn jókòó sínú bógun ọba ṣe tán àti ṣẹ́. Ó ti wá bí o ti jókòó ń bẹ̀, ó ń padà bọ̀ láìpẹ́ yìí, wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àmín. Àmín.
Ogun gan lè ṣẹ́ lálẹ́ yìí.
Àmín.
Ó lè gba ìpè lálẹ́ yìí báyìí.
Àmín. Àmín.
Yes, ó lè ríṣẹ́ látòrí ètò yìí báyìí.
Àmín, because àwọn èèyàn ti promise.
Wọ́n fi promise lẹ̀, tó bá jẹyọ ń bí ọ̀jẹyọ nu, ó lè ríṣẹ́ látòrí ètò yìí. Ẹ pe nọ́mbà yẹn, mo ti fi nọ́mbà yẹn síta, ẹ pe nọ́mbà yẹn. Ó lè ríṣẹ́ látòrí ètò, kì í ṣe pé ó yọlẹ́ o, ó ò ríṣẹ́ tó ṣe ni.
Bẹ́ẹ̀ni sà.
Ah, wọ́n kàn ń waste time ẹ ni. Sórí mọ́wàá mọ́wàá tí wọ́n sọ látijọ́ yìí náà, wọ́n ń waste time ẹ lọ́wọ́ ni. Lọ sọ gbogbo àlá rẹ. Most of your dreams, most of your dreams, ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan tó ṣe gan, o lè ti kọ́kọ́ wò bíi pé kò ṣeé ṣe rárá kó tó ṣe. Ìmíì wà tó jẹ́ pé o lè padà wá bẹ́ẹ̀ o, ṣùgbọ́n wà á ti kọ́kọ́ lọ ibi tó jìnnà tó ti kọ́kọ́ lọ kó tó padà wá that same spot gangan kó ó náwó.
Bẹ́ẹ̀.
Ó yá, sọ.
Mo lálàá, mo tún máa ń lálàá pé mo máa ń ká fruit. Màmá ṣáà máa ká fruit. So ó dìgbà kan mo wá ká pọ́pọ̀.
Wọ́n ti pè ní. Lọ gbé, lọ gbé, lọ gbé.
Pọ́pọ̀ yẹn ti pọ́n gan-an tó yẹ pé mo rò pé ó ti máa rọ̀, pé kò ní ṣe jẹ mọ́.
Pọ́pọ̀ yẹn ti rọ̀.
Bẹ́ẹ̀, èmi ń wò ó pé ó ti rọ̀, so mi ì fẹ́ ka bọ̀, mi ì rí mi. Ìgbà tí mo wá ka, mo wá gbé dọ́dọ̀ mọ́mí mi. Mọ́mí wá sọ pé, ah, wípé Ọlọ́run ló ní kó wá ka o, wípé tó bá ń wò ó pé ó ti rọ̀, ò ní ka, pé kí n dẹ̀ wá wò bó ṣe wá le. Mo wá ní, ah, pé èmi ti wò ó pé ó ti pọ́n jù ni, pé kò ní í da. Mọ́mí wá sọ wípé, ah, Ọlọ́run pé kí n wo bó ṣe le, pé kò rọ̀, kò dẹ̀ bàjẹ́, ó kàn pọ́n ni. So màmá ká ọsàn.
How old are you?
I'll be 37 now.
30.
I'll be 38 early next year.
37. Early next year you be 38. Okay. Ọ̀rọ̀ rẹ ti gbọ́.
Àmín.
Ogun rẹ ti ṣẹ́.
Àmín.
Ń bọ̀ àdúpẹ́ láìpẹ́.
Àmín.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.